Ẹ̀yin náà kúkú ti mọ̀ pé tí bá ti ń dúbà àti kọ́ lọ abala àkọ́kọ́ nìyẹn. Ìyẹn abala ọ̀rọ̀ onílé. Ṣé lóòótọ́ Yorùbá lọ́rọ̀ onílé? Wọ́n níbi tó bá ti bá ní là á ti sọ. Ó ti bá wa ní Sure FM lórí ètò Mojèrè nírọ̀lẹ́ tèní. Ẹ̀já mọ̀ bára wa sọ. Kí la sáré pẹ̀kẹ́lù lábala yìí pápápá? Àkórí ìtọ̀sẹ̀ yìí òun náà ni mo pè ní oore ṣíṣe. Ṣé ẹ mọ̀ pé Yorùbá bọ̀ wọ́n ní oore kì í gbé? Àwa tá a ṣoore adẹ̀lé ti gbàgbé. Ṣùgbọ́n ẹni tá a ṣoore fún ó ṣeé ṣe kó má gbàgbé o. Ìdí nìyẹn tá a fi sọ pé oore kì í gbé. Ànígbà míì ó dẹ̀ lè jẹ́ pé ẹni tá a ṣoore fún kọ́ ni ó san oore yẹn padà. Kó jẹ́ pé ẹni tá àti ẹ̀mọ̀ rí ni ó padà sẹ̀san oore fún wa. Tá a bá dẹ̀ fẹ́ ṣoore ẹja mọ̀ ṣe nítorí tọlọ́hun. Ọ̀pọ̀lọpọ̀ ni ó ṣoore tí ó jókòó tì í. Lóòótọ́ tá a bá ní ká sọ reality, a mọ̀ pé kò burú nù kéèyàn ó ṣoore kó jókòó tì í. Simply because àwọn kan náà ń ṣèkà tó dẹ̀ tó ń jókòó tì kà. Ṣùgbọ́n lèyí tó dáa jù tí fi ń lọ́lá jù ni pé ká ṣoore ká máa retí ẹ̀san lọ́dọ̀ Ọlọ́run ọba mi. Ẹni ọ̀nà olè yẹn lè gbà ṣoore? Ọ̀nà pọ̀, Mr. Lecturer, téèyàn lè fi gbà ṣoore nílé ayé. Béèyàn bá nílò ìrànlọ́wọ́ ilé téèyàn ṣe fún èèyàn ṣoore nìyẹn. Béèyàn bá gbé àmọ̀ràn kan wá sọ́dọ̀ wa tá a dẹ̀ gbá lámọ̀ràn pé nǹkan yìí tó o bá ṣe báyìí kò lè mú èso rere wá, ṣùgbọ́n tó o bá ṣe báyìí yóò mú èso rere wá, á ti ṣe nǹkan rere fẹ́niyẹn náà nìyẹn. Àbí ọ̀rọ̀ ayé èèyàn ló tiẹ̀ wá polúkúrú mu, wọ́n á gbé wá sọ́dọ̀ wa, àwa gbarú ẹni bẹ́ẹ̀ nímọ̀ràn tó lè fi yọ kúrò nínú àjàgà àti ṣe irú ẹni bẹ́ẹ̀ àti ṣe lóore. Èèyàn ní ṣòro owó afúnlówó àti ṣe irú ẹni bẹ́ẹ̀ lóore. Ìmọ̀ kan lámọ̀ tá a fi mọ ọmọlàkejì àti ṣe èèyàn lóore báwọn. Tó dẹ̀ jẹ́ ìmọ̀ tó Gíríkì, tó jẹ́ ìmọ̀ tó dáa. Tí ì ṣe ìmọ̀ èṣù, tí ì ṣe ìmọ̀ sàtáánì, tí ì ṣe ìmọ̀ tó lè kó ìjàmbá bá ọmọlàkejì. Mr. Lecturer, oúnjẹ lèèyàn nílò tá a fún èèyàn lóúnjẹ àti ṣe èèyàn lóore. Àbí ipò kan la wà tá a fi wá fààyàn sókè àti ṣe èèyàn lóore. Ọ̀pọ̀lọpọ̀ ló wà tó jẹ́ pé ipò tí wọ́n wà wọ́n lè fi ṣe ọ̀pọ̀lọpọ̀ lóore ṣùgbọ́n tó kọtí ikún. Ẹ jẹ́ á yípadà, irú ìwà bẹ́ẹ̀ ò dáa. Ọ̀pọ̀lọpọ̀ nítorí ọ̀rọ̀ ẹnu ó ti fi bà tọmọlàkejì jẹ́. Ẹ jẹ́ á yípadà, kò dáa. Ṣé ẹ wá rí ìdí tó fi ní ká mọ̀ ń ṣoore? Ó ní pé oore báyìí ń lóore wọ́tọ̀. Oore ṣíṣe ó tiẹ̀ dáa lọ́pọ̀lọpọ̀. Torí pé Yorùbá máa ń sọ ọ̀rọ̀ kan, máa ń sọ ọ̀rọ̀ kan, wọ́n máa ń pa òwe kan, wọ́n ní ẹni tó ṣe ìgbọ̀nsẹ̀ lè gbàgbé. Ṣùgbọ́n ẹni tó kó ìgbọ̀nsẹ̀ yẹn kò lè gbàgbé o. Ohun tó fẹ́ fàyọ náà ni pé àwa tá a ṣoore a lè ti gbàgbé. Ṣùgbọ́n àwọn tá a ṣoore fún tán bá mọ̀ wọn ò lè gbàgbé láéláé. Ó dẹ̀ lè jẹ́ pé ìgbà tí wọ́n san ẹ̀san oore yẹn fún wa padà, ìgbà tá a lérò ní ìgbà tá a fọkàn sí, ìgbà tá a expect ní bí àṣà àwọn olóyìnbó. Mr. Lecturer, àbálọ àbábọ̀ ń ta fẹ́ fàyọ nírọ̀lẹ́ tèní lábala ọ̀rọ̀ onílé. Òní pé ẹja máa ṣoore nítorí pé òòrè lòrè wọ́tọ̀. Kò ní jù bá ń lọ lábala yìí nírọ̀lẹ́ tèní nítorí pé abala míì ta tún ń lọ ó wà lórí ètò. Ṣùgbọ́n ẹ jẹ́ ọmọ ríǹgì létí wa pé oore ló pé ìkà ò pé o. Ẹ ṣe ń ṣe ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Gbogbo ẹ̀yin tẹ́ ń wo ètò yìí bóyá lórí Facebook ni àbí àwọn ọ̀nà míì ta làálẹ̀ tẹ́ fi lè mọ̀ wò wá. Ẹ má gbàgbé pé mo ní iléeṣẹ́ Costech Solution, wọ́n ti fún wa ní àǹfààní dátà ní orí ètò yìí pé ẹni àkọ́kọ́ tó bá kọ́ kọ́mẹ́ǹtì lórí ètò yìí yóò gba dátà o. Bá a dẹ̀ sí sọ́nà là á ṣe ṣe tá a bá parí ètò. Ìdí náà tá a fi ń kí yín. Bẹ́ẹ̀ sì wá ń wò wá, àní ẹ mọ́ ń share rẹ̀ fáwọn ọmọ àwọn ẹlòmíì kan mọ́ rí wò. Sure FM ní Facebook, Sure FM ní Twitter, Sure FM ní Instagram. Ẹ má gbàgbé láti máa fòṣogbo kún o. Sure TV lórí YouTube, Abíbílẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Sure TV lórí YouTube, Sure FM TV. Bó ṣe jẹ́ náà nìyẹn, Mr. Lecturer, ẹ jẹ́ àtúmọ̀ sí pápá àpáká máa lo abala míì lórí ètò. Nítorí kíni àròjọ musolókun lódì kejì lọ́hùn, let's go there.
Ó ń dùn mọ́ mi, ó ń dùn mọ́ mi,